صفا مديرا لمركز.
حبيب الملايين ركن صفا.
الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين. Adápẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Àtọ̀rọ̀ ìkẹ́gẹ́ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àlékún kẹ́ látọ̀dọ̀ Ọlọ́run, àlékún gẹ̀ kó máa bá Ànábì wa Muhammad àtàwọn ará ilé Ànábì wa Muhammad àtàwọn sàbí Ànábì wa Muhammad, kíkẹ́ náà kó wá ṣàn bẹ́ẹ̀ kó fi dọ́dọ̀ gbogbo àwọn tí wọ́n gbaṣẹ́ lọ́dọ̀ àwọn tí wọ́n gbaṣẹ́ lọ́dọ̀ Ànábì wa Muhammad. Bàbá wa Al-Allamatu Sudani, ìkẹ́ Ọlọ́run látọ̀dọ̀ Ọlọ́run kọ́lọ́n kó máa fi kẹ́ wọn, àtàwọn àtàrúgbó méjèèjì tí wọ́n bí, tí wọ́n ṣẹ̀ wọn kalẹ̀, àtàwọn tí wọ́n bí àwọn tí wọ́n bí Mọ̀lánà Sheikh Adam, àtàwọn àlùfáà wọn, àtàwọn ọmọ kéwúre tí wọ́n ti lọ lára bàbá Lágége tàná, kọ́lọ́n kó bá kẹ́ wọn. Bàbá Mọ̀lánà Mudirul Markaz, ìṣọ́ Ọlọ́run ní gbogbo ìgbà, Ọlọ́run má ká kúrò lórí yín. Bí gbogbo ayé tí wọ́n bá ti rí ojú yín, gbólóhùn àláfíà ni wọ́n kọ́kọ́ máa retí. Akramakumullah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh.
Kullu amin wa
Wa antum bi khair. Akramakumullah. Bàbá tún bá wa kán mọ́lé lórí wọn, tún kán oyin lé sálámà yẹn, kọ́lọ́n kó járí yín pẹ́. Bàbá Lágége ní àwọn yànda fún ọmọ àwọn almustaqimu billah, káwọn náà kí wọ́n kí wa ní kíkí ọlá àti tọ́lá.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Kí Ọlọ́run kó jẹ́ àrí bàbá pẹ́. Kò sí nǹkan kan tí ẹ̀ ń kọ́ wa nínú ẹ̀kọ́ náà, òun náà ni pé Islam odindi ni, mímọ̀ odindi ni, ìjọmọnìyàn odindi ni. Markazi wa kó gbogbo ẹ̀dá ní báyìí. Tó ń pẹ́ tán bá ti ní ọmọ markazi lè yàn, nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn, àdírẹ́sì náà ìyẹn gbọ́dọ̀ rí lára rẹ̀. Ẹ ti wá kí wa tẹ̀rín tọ̀ yàyà pé tọ̀ a kú ọdún tuntun, kọ́lọ́n kó jẹ́ àrí bàbá Lágége pẹ́. Akramakumullah sa.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah.
Sallallahu alayhi wa sallam.
A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
A tọrọ ìkẹ́, tọrọ ìgẹ̀ fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run kó bá wa kẹ́ Ànábì.
Sallallahu alayhi wa sallam.
Kó bá wa kẹ́ àwọn ará ilé ẹ̀. Kó bá wa kẹ́ àwọn sàhábà ẹ̀. Kó bá wa kẹ́ àwọn tábìín wa tábìí tábìín.
Akramakumullah.
Títí gbogbo àwọn tó gbéṣẹ́ Islam dání tí wọ́n ń ṣe, kọ́lọ́run bá kó máa pẹ̀lú wọn. Ọdún tuntun ńlá wà yìí.
Anakumullah.
Ọdún yẹn, oríṣiríṣi nǹkan ni wọ́n fi ń ka ọdún.
Akramakumullah.
Tẹ́lẹ̀, wọ́n lè rí pé ọdún tí lágbájá dé orí oyè, wọ́n máa wá kà.
Wọ́n máa fi dé mọ́lẹ̀.
Wọ́n máa fi dé mọ́lẹ̀.
Akramakumullah sa.
So ọdún àwọn emperor bẹ́ẹ̀ ló ṣe rí. Kí Islam tó dé, ọdún tí Lárúbáwá ń ka ọdún,
Anakumullah sa.
Wọ́n máa lo sádù màrábì.
Anakumullah.
Wọ́n fi ń ka ọdún.
Akramakumullah sa.
Pé ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ nígbà tí sádù màrábì ṣẹlẹ̀, ó di ọdún báyìí tó ṣẹlẹ̀.
Akramakumullah sa.
Ìyẹn. Ìgbà tó yá wọ́n kúrò lórí yẹn, wọ́n fi bọ́ sí amul fil.
Allah.
Amul fil yẹn ni wọ́n fi de, wọ́n fi ń de ọdún Ọdún mọ́lẹ̀.
Dún mọ́lẹ̀.
Wọ́n fi de ọdún àtàn bí Ànábì náà.
Sallallahu alayhi wa sallam.
Ṣùgbọ́n ṣe ń dé nìyẹn. Ìgbà tá Ànábì wá ṣe
Sallallahu alayhi wa sallam.
Kìí ṣe ní oṣù Muharram ló ṣe hijira. Rabiul Awwal ló ṣe hijira.
Akramakumullah.
So wọ́n á gbogbo wọn padà á ronú pé Ànábì tiẹ̀ ti lọ tán.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ti kú nígbà yẹn.
Tí Sayyidina Umar wá ní káwọn máa mú hijira, torí hijira yẹn òun ni intilakun minan ta'afi ila nasr ila al-quwwa.
Radiyallahu. Akramakumullah.
Ìgbà yẹn làwọn kúrò, làwọn dalágbára, làwọn kúrò lọ́lẹ̀, làwọn kúrò ní àìrí kan àìráránṣe.
Allahu akbar. Akramakumullah.
So wọ́n wá ń fi hijira yẹn, wọ́n wá dá padà sí òǹkà bó ṣe bọ́n ṣe ń ka ọjọ́, bọ́n ṣe ń ka oṣù tẹ́lẹ̀.
Anakumullah.
Oṣù yẹn Muharram kí Islam tó dé ni. Muharram, Rabiul Awwal, Rabiul Sani, Jumadal Ula, Jumadal Thaniya, Rajab, Sha'ban, Ramadan, Zulqaada, Shawwal, Zulqaada, Zulhijjah. Wọ́n wá gbé bẹ̀rẹ̀ yẹn sí Muharram ló ṣe wà. Àmọ́ ìjírá la máa kà. So àwa ka ìjírá, ó fi dé ní èjì ó di mẹ́ta. Lọ́dún tá a wà yìí, ó wá di 1448, 1448 ní ìjírá wa dà.
Akramakumullah.
Sọ̀rọ̀ wá ní pé intilaqun mina da'fi ila al-quwwa wa mina al-qilla ila al-kathra wa mina al-faqri ila al-ghina. Tàbá ń kà bẹ́ẹ̀, a wá rí i pé lé ní àpọ̀.
Àpọ̀ lẹ́ni.
Àà, mùsùlùmí pọ̀ láyé.
Akramakumullah. Allahu akbar.
Pípọ̀ tá a pọ̀ yẹn, ó yẹ ká má kìí pé a kúrò láti bí kílà ila al-kathra.
A kúrò níbi ká fọwọ́ kà wá lẹ́yẹyọ.
Bẹ́ẹ̀ ni.
Òǹkà ò wá fẹ́ kà wá mọ́ tán. Akramakumullah.
So ìdúpẹ́ fọ́lọ́run náà ni.
Allahu akbar.
So ní Nàìjíríà yìí, Sheikh Adam
Radiyallahu ta'ala anhu.
Markaz ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ọdún.
Akramakumullah.
Ìpè ẹ máa ṣọdún ìjírá o, Markaz ló kọ́kọ́ bẹ̀rẹ̀.
Allahu akbar.
Wọ́n bẹ̀rẹ̀ ní 1400.
Akramakumullah.
1400 yẹn náà fi máàkì ẹ̀ ìpè ó yẹ jáde ẹ ṣe ìjírá.
Allahu akbar.
Gbogbo Nàìjíríà gbà lé ní.
Akramakumullah.
Ìjírá, ìjírá, ìjírá.
Òun ní 48 years ti gùn báyìí.
Òun ní 48 years ti gùn.
Akramakumullah.
So bó ṣe rí nìyẹn.
Allahu akbar.
Níjọ́ tán bẹ̀rẹ̀, àwa wà aṣẹ̀wá ní tòjí.
Anakumullah.
Wúlá tòjí La wà lọ́dún náà tí wọ́n fi bẹ̀rẹ̀.
Akramakumullah. Allahu akbar.
So ó sì ní nǹkan tá a ṣe.
Gbogbo àwa yìí sì ń rọ̀jò lọ́hùn.
So wọ́n kó wa bọ́ta ṣe, èmi mo tẹ̀mísílíà kékeré.
Allahu akbar.
Mo ṣe.
Allahu
Àwọn tó sọ̀rọ̀ wọ́n sọ̀rọ̀, àwọn tó kọrin wọ́n kọrin, àwọn tó ka Mọ̀kọ́lá wọ́n ka Mọ̀kọ́lá, àwọn tó ṣe wáàsí wọ́n ṣe wáàsí.
Allahu akbar. Láti fi máàkì ọdún hijira yìí.
Láti fi máàkì ọdún hijira yẹn.
Akramakumullah sa.
So léni, alhamdulillah, minal qilla ila al-kathra, Gbogbo èèyàn ti gbà.
Ila al-kathra. Bẹ́ẹ̀ ni sá. Àmọ́ ìtàn yẹn ò ní kúrò ń bẹ̀ pé Mọ̀lánà Sheikh Adam rahmatullahi alayhi.
Kò ní àfẹ́ tó bá fẹ́ dájú tàn rú.
Akramakumullah sa.
Ọmọ sì ń sọ, kì í ṣe pé wọ́n fẹ́ dájú tàn rú.
Akramakumullah.
A sì ní parọ́ láti gbé nǹkan tí ò sí gbé síbẹ̀. So alhamdulillah.
Alhamdulillahi rabbil alamin.
Bó ṣe rí nìyẹn.
Anakumullah.
A wá lọ ṣe ìjírá ní gbogbo nìkọ́bà, wọ́n lọ sí a lọ sọ́yọ́, nìkọ́bà Ọ̀yọ́ State.
Akramakumullah sa.
A ṣe ìjírá yẹn.
Ìwòyí ìjọ Sátidé.
Bẹ́ẹ̀ni sà.
A wà ń bẹ̀.
Ìjẹta.
Níjẹta.
Anakumullah sà.
So a gbé a ṣe. Mo á fẹ́ kí gbogbo àwọn tó jẹ́ kí kinní yẹn ṣe.
Allahu akbar.
Ẹni tó bẹ̀rẹ̀ àwọn nìkọ́bà Ọ̀yọ́ State ní 2015
Akramakumullah sà.
ni wọ́n bẹ̀rẹ̀. Senator Abdul Fatah Bukhari, òun ni Ọ̀yọ́ Senator district àbí Senatorial district North.
Senatorial district. Anakumullah.
Ọ̀yọ́ North. Sọtọ́rọ́ mọ́ Ògbómọ̀ṣọ́ ni wọ́n.
Akramakumullah sà.
Òun ló bẹ̀rẹ̀. Àmọ́ ńgbà tí nínú àwọn àwáìkù tó ń kọdí nǹkan
Anakumullah sà.
tọ́lọ́ ń gbé wá,
Anakumullah.
A lè ṣe, ó ti ṣàdéhùn wípé òun fẹ́ kí n máa wá lọ́dọọdún.
Allahu akbar. Láti 2015 yẹn.
Láti 2015 yẹn.
Anakumullah sà.
So a ṣe ní Ṣakí.
Anakumullah.
A ṣe ní Ògbómọ̀ṣọ́.
Anakumullah.
A ṣe ní Igbóọrà.
Anakumullah.
A ṣe ní Ìsẹ́yìn.
Akramakumullah sà.
Àti ìṣe Ìbàdàn, Ọ̀yọ́ State ta fẹ́ ṣe lọ́yọ́ State, òun lè ta wá ṣe ní ọjọ́ Sátidé.
Anakumullah.
Ó sì wá bẹ́ẹ̀, kọ́lọ́run kó bá wa pẹ̀lú ẹ̀.
Àmín.
Ó ṣènáwó, kọ́lọ́run kó dúró tì.
Àmín.
Lẹ́yìn náà, a kí gbogbo àwọn tí wọ́n tún wá. Bàbá wa Imam Ìbàdàn.
Adama Allah hayatahu.
Àwọn ni ìmáàmù gbogbo Ọ̀yọ́, olórí gbogbo ìmáàmù Ọ̀yọ́ State.
Akramakumullah. Fadilatu Sheikh al-Imam al-Akbar Sheikh Abdul Ghani Agbọ́tọmọ kékeré, hafidhahullah wa ra'ah.
Bẹ́ẹ̀ni. Abdulgani Bá a ṣe bí bàbá yẹn ṣe dàgbà tó, tí àgbà wà lára ẹ̀.
Akramakumullah.
Aya ọ̀dọ̀ wọn ń bàdàn lájìjọ wa ń fi ń bọ̀ wá sọ́yọ́.
Allahu akbar.
So ńgbà tá a dọ́yọ̀, mo rí ta jókòó, aago 10 lèmi rò pé program ó bẹ̀rẹ̀. Mo bá rí pé program yóò bẹ̀rẹ̀ títí à ń wo aago 11, à ń wo 12. Bàbá yìí sì jókòó.
Allahu akbar.
Tí wọ́n èé jókòó bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀.
Wọ́n èé jókòó bẹ́ẹ̀. Kódà tí wọ́n bá ní ṣe nìbàdàn, tó yá sí pé àwọn náà máa ṣe àdúrà bẹ̀rẹ̀.
Anakumullah.
Tó bá ti ń ṣe àdúrà bẹ̀rẹ̀ báyìí, wọ́n ju microphone lẹ̀, wọ́n ń lọ nìyẹn.
Allahu akbar.
Wọ́n wá
Wọ́n wá jókòó bẹ́ẹ̀.
wọ́n wá jókòó. Ó kúnyàn lójú.
Allahu akbar.
So mo kí wọn púpọ̀.
Akramakumullah.
Lẹ́yìn náà, gọ́vnà Ọ̀yọ́ State ó rán SSG wá.
Anakumullah.
Professor ni, ó sì mọ̀ kéwú.
Bẹ́ẹ̀ni sà.
Gbogbo àdúrà tó náà ṣe fún wa ń bẹ̀, Ọlọ́run ó gbà.
Àmín.
Àwa náà wá ṣe padà fún ìgbogbo bó ṣe ṣe yẹn, kọ́lọ́run bá gbà.
Àmín.
Ó sì gbàdúrà ẹ̀.
Àmín.
Ó fara balẹ̀, ó sì jókòó pẹ́ẹ́ kó tó wá di pé kíní yẹn, àwọn oníjọba yìí jókòó tó báwọn. Ó jókòó, ó fi tó àwọn àsìkò kan tó ń ti tára ń ti olúwẹ̀ náà pé ah.
Anakumullah.
So Bàbá fi àwọn fẹ́ máa lọ, bàbá fi yọ̀ǹda.
Akramakumullah.
Ó wíwá tó wá, nǹkan mẹ́ta ló gbé wá. Ẹnìkan ni tó represent èèyàn mẹ́ta.
3 in 1.
3 in 1 ni.
Anakumullah.
Ó represent governor, ó Ọ̀yọ́ State.
Anakumullah.
Ó represent deputy Ọ̀yọ́ State. Ó represent ara ẹ̀.
Allahu Akbar.
So nípa bẹ́ẹ̀, a sì kí gbogbo àwọn ìyálọ́jà, àwọn ìyàwó kábíyèsí Aláàfin tàná, wọ́n wá.
Akramakumullah.
Àwọn náà jókòó.
Anakumullah.
Wọ́n sì wọ́n pọ́n Islam lé.
Allahu Akbar.
Wọ́n pọ́n Ọlọ́run lé.
Allahu Akbar.
Ẹ̀yìn ìyàwó ìmáàmù àná,
Sheikh Abdulgani Mas'ud Ajokidero.
Sheikh Abdulgani Mas'ud Ajókídẹrú. So àwọn náà wá.
Rahimahullah.
Torí àwọn náà àjíjọ máa ń ṣe kó tó di pé wọ́n ṣíwọ́ iṣẹ́ ni.
Allahu Akbar.
So a kí wọn bẹ́ẹ̀. Gbogbo àwọn nìkọ́bà, àwọn tó wá láti Ìlọrin, wọ́n pọ̀.
Naam. Akramakumullah.
Rọ̀ísù nìkọ́bà, sẹ̀kítírà am lè nìkọ́bà.
Bẹ́ẹ̀ni sá. Bẹ́ẹ̀ni sá.
Gbogbo àwọn àdọ́ nìkọ́bà yẹn láti Ìlọrin, wọ́n wá ní ikọ̀.
Wọ́n pọ̀ bẹ́ẹ̀. Akramakumullah.
So wọ́n dẹ̀ wá, wọ́n dúró, wọ́n pẹ́, wọ́n àjíjọ dìde ń bẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ni sá.
Ẹni tí mo tún wá fẹ́ kí ni Rọ̀ísù nìkọ́bà Ọ̀yọ́ State.
Akramakumullah.
Sheikh Abdulrahim Hamza.
Abdulrahim Akramakumullah sá.
Àwọn ni Mufti Ògùn.
Òkè Ògùn. Anakumullah sá.
Mufti Òkè Ògùn yẹn, àáfàá ni wọ́n.
Anakumullah.
Àáfàá ni wọ́n.
Allahu Akbar.
Tí wọ́n lọ mọ́sárì pàápàá.
Anakumullah.
Tí wọ́n ṣe tírà pàápàá.
Allahu Akbar.
Ṣé è ṣe pé bóyá tírà tó wọ àgbáyé ni o.
Allahu Akbar. Kí sọ Ọlọ́run àdàkọ.
Rárá. Humatu Thaqafati Al-Arabiyya lórúkọ tírà yẹn wọ́n ṣe.
Akramakumullah.
So mo kí àwọn náà.
Anakumullah.
So then ó ti ẹ̀ pọ̀. Ó pọ̀ tí
Àwọn èèyàn pọ̀.
Àwọn èèyàn pọ̀, bóyá ẹ lè rán mi létí o. Náà.
Àwọn èèyàn.
Àwọn wọ́n pọ̀.
Àwọn èèyàn pọ̀ lóníranran.
Àwọn èèyàn tí kí n má fò.
Ojú ò ká wọn tán.
Ọkàn mi sì lè fò mí. So
Àwọn tí wọ́n ń dárúkọ àwọn kan nísìnyí, kálukú náà máa retí pé kí bàbá dárúkọ àwọn.
Ṣé wọ́n tó bá lẹ́tọ̀ọ́ lọ́dọ̀ mi bẹ́ẹ̀ ló máa retí pé kí n dárúkọ ẹ̀?
Náà. Akramakumullah.
Kì í ṣe pé orúkọ wọ́lẹ̀ débẹ̀ yẹn. Téèyàn máa wá dárúkọ anybody ṣá, ṣé wàá di pé Jack and Harry? Rárá, bẹ́ẹ̀ kọ́. So bó ṣe rí nìyẹn.
Anakumullah.
Naam.
Gbogbo ẹni tí kíkí tọ́ sí.
Àtẹ tí wọn náà bá mọ epo tọ́ sí ẹ. Mo kí gbogbo àwọn yẹn náà. Naam, ìjìrà. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ìṣípò padà, ìṣípò kúrò láàyè kan bá bọ́ sáàyè kan. Èní. Ó ń túmọ̀ ìyàn lódì. Kọ̀wà tí ò dálẹ̀. Bọ́ síbi ìwà tó dà.
Akramakumullah. Ó dìtúmọ̀ méjì báyìí.
Lódì.
Bẹ́ẹ̀ ni sà.
Yan tí ò dá lódì, máa ṣe èyí tó dá.
Akramakumullah sà.
Òun ni ìjírá.
Anakumullah.
So tá bá ń ṣe ìjírá tá máàkì ẹ̀, kì í ṣe pa máàkì pé ànábì kúrò Mákà ò nìkan o.
Anakumullah.
O gbọ́dọ̀ máàkì kí ni ìwọ náà máàkì, kí ló yàn lódì.
Anakumullah.
Ìpé èyí tó ti ń bá bọ̀, tí mo ń bá bọ̀ látijọ́ yìí kò dáa, mo pàtì.
Akramakumullah.
Gẹ́gẹ́ bí àṣà olóyìnbó, wọ́n ní ó turn a new leaf.
Leaf. Akramakumullah.
Kí ló ti dà? Kí ni wà tí ò dá tó kọ́ ọ́ lẹ̀?
Kéèyàn má dàbí àgùntàn tí ò paṣọ èṣídà.
Kí sì ni ọ̀rọ̀ tí ò dá tó pàtì?
Akramakumullah.
Òye tó ń sọ yóò dá, ó lè dà lúrú, ó lè bà nǹkan jẹ́, ó lè
Allahu akbar. Allahu akbar.
Ìjìrá nìyẹn.
Anakumullah.
Kìí ṣe ká máa ká kàn máa máṣì, ká máa ṣe ayẹyẹ nìkan. Àwọn ayẹyẹ tó fẹ́ ṣe yẹn, jẹ́ kó yọnu.
Allahu akbar.
Jẹ́ kó yọnu ṣe sí ẹ̀.
Kó yọ nínú ṣe sí, kó sì yọ nínú wà.
Bẹ́ẹ̀ni.
Akramakumullah sà.
So ìyẹn ni àkọ́kọ́ náà.
Akramakumullah.
Gba wo àyà kan.
حياكم الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا يستوي القاعدون من المؤمنين غير أولي الضرر والمجاهدون في سبيل الله بأموالهم وأنفسهم. فضل الله المجاهدين بأموالهم وأنفسهم على القاعدين درجة، وكلا وعد الله الحسنى، وفضل الله المجاهدين على القاعدين أجرا عظيما.
Àyà nìyẹn. Àyà yẹn kí wọ́n á nìtumọ̀ ẹ̀.
لا يستوي القاعدون من المؤمنين.
Ìwọ tó jókòó tó lóòní ṣe nǹkan kan, o ò yíwà ẹ padà.
Kai.
Ò ń jẹ́ mùsùlùmí, o ò yí ọ̀rọ̀ ẹ padà.
Akramakumullah sà.
O ò yí ṣe sí ẹ tí ó dá padà.
Akramakumullah.
A lè fi wọ́n dọ́gba o.
غير أولي الضرر.
A sì pé èyí tá a fẹ́ ẹni, irú ẹni bẹ́ẹ̀ yẹn kò a lè fi wé ẹni tí
والمجاهدون في سبيل الله.
Tí ń délẹ̀.
Mi ò yìí tù.
أكرمكم الله.
Òun wọ́ mi sáyeré nù.
حياكم الله. لا يستوي القاعدون من المؤمنين.
Ẹni tó jókòó tó lóhun ò ní ṣe nǹkan kan, tí ò yí padà lórí jókòó tó kàn jókòó.
Naam. Bẹ́ẹ̀ ni sà.
Bó ṣe ṣe léṣì, òun náà ló tún sí wà. A lè fi wọ́n wọnra wọn wò.
Ẹni tí ò yíra padà.
Tí ò yíra padà. Gẹ́rù ó lè dọ́ra.
أولي الضرر.
Rárá sí pé èyí ṣọmọdé, èyí ṣẹni tí wọ́n kọ́ ní nǹkan kan, tí ò lẹ́kọ̀ọ́.
Akramakumullah. Kò ń ṣẹni tí ò ní làákàyè.
Kìí ṣẹni tí ò ní làákàyè.
Anakumullah.
أكرمكم الله.
Wal-mujahiduna.
في سبيل الله.
Àtẹni tó ń gbìyànjú tiẹ̀. Mujahiduna oníjàkọ́ yẹn o. Wal-mujahidun, ẹni tó ń gbìyànjú, tó ń sakitiyan
في سبيل الله.
lójú ọ̀nà tọ́lọ́run pé àtọ́lọ́run ni.
بأموالهم وأنفسهم.
Ó ń fowó ṣe, ó ń fẹ̀mí ara ẹ̀ ṣe.
Akramakumullah. Ulaika.
فضل الله المجاهدين بأموالهم وأنفسهم.
Nígbà tá a ní pé wọn ò ṣe déédéé ara wọn, Ọlọ́run pọ́n àwọn tó ń fẹ̀mí ara wọn àtowó wọn
Jọra wọn. Akramakumullah.
tí wọ́n ná,
على القاعدين درجة.
Ó gbé wọn ju ẹni tó jókòó kalẹ̀ lọ lójú kan tí ò kúrò.
Allahu Akbar.
Nípò pàápàá ni.
وكلا وعد الله الحسنى.
Ìwọ tó lóòṣe tó kàn wà lójú kan pàmò, ó lẹ́sàn tá a sàn ẹ́. Ẹni tó palẹ̀mọ́, tó ń jagun sójà, tó ń ná ẹ̀mí ẹ̀, tó ń gbìyànjú ẹ̀, ó lẹ́sàn tá a sàn náà, ẹ̀san wọn ò ní jọra wọn náà ni.
Allahu Akbar.
وفضل الله المجاهدين على القاعدين أجرا عظيما.
Ẹnìkan wà first class, ẹnìkan gba tausiya.
Bẹ́ẹ̀ ni pé ẹ̀tọ́ ó sì àní ẹ̀fún pé ṣáà lọ máa gbìyànjú.
Àti rírí.
Òun náà wá.
Òun náà wá.
Àmì lè yí igi tààrà.
Akramakumullah.
Darajatin minhu wa magfiratan wa
Darajati minhu.
La ilaha. Ọ̀nà jìn síra wọn.
Àwọn ọ̀nà jìn síra wọn.
Akramakumullah.
Látọ̀dọ̀ Ọlọ́run ni. Wa fadlan wa magfiratan wa rahma.
Allah.
Àforíjì àtìkẹ́.
Wa kana Allahu ghafuran
Rahima.
Ọlọ́run ọba tẹ rí yẹn, ọba tí kẹ́ni ni, tí ṣàforíjì fún ni, tí kẹ́ni.
Innal ladhina tawaffahumul malaikatu zalimi anfusihim.
Àwọn kan dìde, wọ́n fẹ́ lọ, wọ́n fẹ́ gbìyànjú yẹn. Ìgbìyànjú tí wọ́n fẹ́ dìde yẹn,
Zalimi anfusihim.
ikú bá wọn bẹ̀. Àwọn kan dìde, wọ́n ṣàbòsí fúnra wọn.
Qalu fima
Àbòsí tán ṣe fúnra wọn yẹn, ẹ̀ṣẹ̀ díẹ̀díẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ òun ni wọ́n ṣe.
Qalu fima kuntum.
Àwa bi wọ́n pé kí lẹ̀ ń ṣe?
Qalu kunna mustad'afina fil ardi.
Wọ́n ní àwọn ọ̀lẹ làwọn, àwọn ò lè ṣe kankan ní.
Qalu alam takun ardullahi wasi'atan fatuhajiru fiha.
Àá, ẹ lè ṣe nǹkan kan. Ṣé ẹ mọ̀ pé ilé Ọlọ́run fẹ̀ ni?
Allahu Akbar.
Ọ̀nà pọ̀ tẹ́ lè fi ṣe eré.
Allahu Akbar.
Ọ̀nà pọ̀ tẹ́ lè fi tún dáadáa, tẹ́ lè fi ṣe dáadáa.
Allahu Akbar. Má sọ pé ojú ọ̀nà yìí ti kún.
Má sọ pé ojú ọ̀nà yìí ti kún.
Ọ̀nà míì tún wà tí wọ́n náà tún lè tọ̀. Allahu Akbar.
Látẹ̀kú
Qad zahabat arbabuhu.
Má sọ pé àwọn èèyàn ti lọ.
Kullu man sara ala
Darbi wasal.
Tí wọ́n náà bá bẹ̀rẹ̀ sí gbìyànjú yẹn tó rìn, wàá débi tó ń lọ.
Allahu Akbar. Allahu Akbar.
Fi izdiyadil ilmi irghamul
Ìdá.
Kéèyàn máa wá àlékún mímọ̀, ó fẹ́ fi mú ọ̀tá gbolẹ̀ nù ni.
Wa jamalul ilmi islahul amal.
Èèyàn wá ń ṣiṣẹ́ tún ṣe dáadáa, òun ló ń jásípò ń ṣiṣẹ́ rẹ̀.
Mímọ̀ tó bá mọ̀ fi ṣiṣẹ́ rẹ̀.
Ṣiṣẹ́ rẹ̀.
Akramakumullah.
Alam takun ardullahi wasi'atan fatuhajiru fiha fa ulaika ma'awahum jahannam wa sa'at masira.
Àwọn tí wọ́n ṣọ̀lẹ yẹn, tí wọ́n kàn jókòó kalẹ̀, tí wọ́n gbìyànjú, tí wọ́n ṣe kan, ó kàn jókòó pamọ́ sójú kan.
Ulaika
Ulaika ma'wahum jahannam. Irú ọ̀ká ìmọye irú àwọn èèyàn bẹ́ẹ̀, jahannama ni wọ́n kó sí.
Wa sa'at masira.
Sí ọbùwọ̀ ibùwọ̀ sí wọn.
Illa al-mustada'afina mina ar-rijali wan-nisa'i wal-wildan.
Àfàwọn ọmọ kéékèèké tí wọ́n lè ṣe nǹkan kan, àtàwọn arúgbó,
والنساء
àtàwọn obìnrin.
La yastati'una hilatan.
Wọn lọ́gbọ́n kan tí wọ́n lè dá fúnra wọn.
Wala yahtaduna sabila.
Wọ́n sì mọ̀nà fúnra wọn.
Fa ulaika asa Allahu an ya'fuwa anhum.
La ilaha illallah.
Irú àwọn wọ̀nyí, wọ́n fẹ́ yaná tọ́lọ́run ó ṣàmójú kúrò fún wọn.
Ah ah.
Wa kana Allahu afuwan
Ghafura.
Áyà yìí, áyà ìjìrá nù ni.
Akramakumullahu.
Áyà ìjìrá.
Allahu Akbar.
Òun ni ẹ̀. Wọ́n bá mi wo àwọn hadith.
Akramakumullahu. Al-muslimu, qala sallallahu alayhi wa sallama, al-muslimu man salima al-muslimuna min lisanihi wa yadihi.
Mùsùlùmí wọn là ń bí ọ̀rọ̀ ẹnu ẹ̀. Èyí ṣe mùsùlùmí nù ni.
Akramakumullah.
Wọn là ń bí aburú ọwọ́ ẹ̀. Èyí ṣe mùsùlùmí nù ni.
Akramakumullah.
Ìyẹn ni pé fi nǹkan tí ò dálẹ̀ ò fi lẹ̀. Wọ́n á ń pèrè ẹni pé mùsùlùmí làwa yìí. Èyí ṣe mùsùlùmí, fásìkí nù ni.
Allahu Akbar.
Wal muhajiru man hajara ma naha Allah.
Ẹni tá lè pè kìí ṣe ẹni tó kúrò níbì kan bọ́ síbì kan la lè pè lẹ́ni tó ṣe ìjírá. Ìjírá yẹn ni pé kọ nǹkan tọ́lọ́hun kọ̀ tì.
Man hajara ma naha Allahu anhu.
Èyí tọ́lọ́hun tó ṣe pé wọ́n náà kọ̀yìn sí pé kò dáa. Ó kọ̀yìn sí, ó wá ń wí pé à ń ṣọdún ìjírá.
Wọ́n já sí pé ẹ̀kọ́ tẹ̀ ń kọ́ wa lára nábì, tá nábì fi dárúkọ ahọ́n, gbogbo eríkèéríkèé ara náà ló fẹ́ jẹ́ àṣẹ hijira láti ibi àìdá tá ń lò ká lò lọ bí dáadáa.
Bẹ́ẹ̀ni.
Akramakumullah.
An rajulin annahu sa'ala Rasulallahi sallallahu alayhi wa sallam ayyul hijrati afdalu.
Ẹnìkan lọ bá nábì, Ní pé ìjírá wo ló dáa jù, tó lọ́lá jù? Ànábì wa sọ fún yín pé
an tahjura ma kariha rabbuka azza wa jalla.
La ilaha
Èyí tọ́lọ́hun kọ̀ tó ní ò dá, ìwọ náà kọ̀, ìjírá ló ṣe yẹn.
Allahu akbar.
Wa qala sallallahu alayhi wa sallama.
Ànábì tún sọ wípé
innamal a'malu binniyati.
Gbogbo iṣẹ́ tí èèyàn fẹ́ ṣe pẹ̀lú àníyàn ni.
Wa innama likulli imri'in ma nawa.
Gbogbo téèyàn bá sì, gbogbo nǹkan tí ó bá ṣe yẹn, ẹni tó ti dàníyàn sí wípé òun ó ṣe ni.
Faman kanat hijratuhu ila Allahi wa rasulihi.
Tó bá kọ nǹkan tọ́lọ́hun kọ̀, tó bá pé nítorí tọ́lọ́hun ló ṣe kọ̀ ọ́.
Wa hijratuhu ila Allahi wa rasulihi.
Ìjírá tó ṣe yẹn tọ̀dọ̀ Ọlọ́hun ló ṣe náà. Tọ̀dọ̀ Ọlọ́hun, Ọlọ́hun ó kà yẹn kún yín pé ìjírá òun ló ṣe.
Yóò gbà lẹ́sìn.
Yóò gbà lẹ́sìn.
Wa man kanat hijratuhu lidunya yusibuha.
Wáyé pé nǹkan wọ́n ní wọn kò kọ́ tí ò dá kalẹ̀, ó kọ́ kalẹ̀, ayé ló fi wá.
Aw imra'atin
Àbóbìnrin kan tó dá ló fi fẹ́.
Fahijratuhu ila ma hajara ilayhi.
Ó kọ nǹkan tí ò dá kalẹ̀, ó kọ́. Nǹkan tó ṣe ni, èyí tó ṣe yẹn, tó bìnrin tó wá àbí táyé yẹn, nǹkan tó ń wá ìjìrá lé lórí nù ni.
Wa an Abdullahi ibn Amr radiyallahu anhuma anna Rasulallahi sallallahu alayhi wa sallam qala al-muhajiru man hajara su'a.
Ànábì ní Ẹni tá lè pè ní muhajir, ẹni tó ṣe ìjírá,
Allahu Akbar.
Man hajara
man hajara su'a, ẹni tó kọ aburú lẹ̀, tó lóun ò ṣe mọ́.
Pẹ̀lú oníran àwọ̀ tó bá jẹ́.
Pẹ̀lú gbogbo ọ̀ràn àwọ̀ tó bá mú wá.
Allahu Akbar. Sallallahu alayhi wa sallam.
Naam. Ó ní béèrè mi lórí ẹ̀.
Bẹ́ẹ̀ni, kí Ọlọ́run kí ó jẹ́ àrí yín pẹ́ sà. Ní ara àyà tí ẹ kà fún wa nípa hijira yìí, ọ̀rọ̀ ń lọ lórí ẹ̀ tó wá pọ̀. Nígbà tọ́lọ́run sọ̀rọ̀ hijira ń bẹ̀, ó tún wá sọ̀rọ̀ àwọn tí wọ́n ń jagun sójú ọ̀nà Ọlọ́run. Àwọn èèyàn wá ń dà á pọ̀ ní pé béèyàn bá ti fẹ́ ṣe hijira náà, ó gbọ́dọ̀ di ọ̀bẹ àti àdá. Tó o bá fẹ́ léèyàn kúrò nídìí pé kó wá sin Ọlọ́run nísìnyí, tipátipá o gbọ́dọ̀ fà á, kó o bá jà, kó o pa, kó o lù ú. Ṣé ní tí Islam kọ́ wa lára hijira nìyẹn?
Islam kọ́ wa ní ẹ̀.
Allahu Akbar.
À ń mú yàn tipa
Anakumullah.
ṣètò Ọlọ́run. Ọlọ́run ni ò fẹ́ kó mọ̀nà. Ìwọ kọ́ ló máa fi mọ̀nà.
La ilaha illallah. Èèyàn kan ní fìyàn mọ̀nà.
Ah, ah, ah.
Allahu akbar.
Ẹ wá di ọ̀bẹ di kí n tiẹ̀. Ṣé bá Ànábì ṣe ń di ọ̀bẹ kiri ni ẹni?
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ìwà lànábì fi pè àwọn èèyàn.
Sallallahu alayhi wa sallam.
Ìwà ló fi dáadáa wo ló wà nínú Islam.
Allahu akbar.
So dáadáa tó bá wà nínú Islam yẹn, ìwọ practice ẹ̀, máa ṣe bó bá ṣe lágbára mọ́. Òun pé ẹni tí ò ń ṣe mùsùlùmí tó bá rí ẹ wípé, ah, kí lẹ̀sìn ẹ, irú ẹ̀sìn wo ló ń sìn? Ah, Islam ni. Ṣé Islam ẹ̀ náà ni? A ní ẹ̀, wọ́n dàbẹ̀ pé eléyìí dà.
Allahu akbar.
Bí yóò ṣe wọnú Islam yẹn.
Allahu akbar.
Àmọ́ ó di ọbẹ̀, ó di kíní, wọ́n wá nìkan á gbà. Bí ìgbà téèyàn mú ẹyin pọ̀pá dání, tó wá mú oúnjẹ tó fọn sádìẹ báyìí, àṣẹ ẹran báyìí. Ah, ẹran rí pọ̀pá lọ́wọ́ ẹ̀, ó sì ro oúnjẹ tó fẹ́ tó yóò wá tọ̀ ẹ wá. Ah, kò ní tọ̀ ẹ wá.
Allahu
So bó ṣe rí nìyẹn.
Ní pé kéèyàn wá di kúkú pé sẹ́ ẹ gbọ́dọ̀ ṣe tọlọ́hun níṣẹ́, mo gbọ́dọ̀ jèrè ẹ̀mí yín sẹ́, èmi náà fẹ́ sin lọ́hun.
Ah. Innaka lan tahdi man ahbabta.
Allahu akbar.
إنك لا تهدي من أحببت.
Walakinna Allah. Ó lè fi ẹni tó fẹ́ràn. Pé ìfẹ́ náà ni mo ní sí, kó wá fi mọ̀nà.
ولكن الله يهدي من يشاء.
Ṣùgbọ́n Ọlọ́run ló ń fi ẹni tó bá wù ú ló ń fi mọ̀nà.
وهو أعلم بالمهتدين.
Òun ló mẹ́ni tó wà lójú ọ̀nà òun. Bí wọ́n ṣe pé ẹ gbọ́dọ̀ gba Islam ní ẹ mọ́bẹ múdà ẹ pa wọ́n ẹ ṣe. Ọlọ́run ò ní tẹ́wọ́ gbà lọ́dọ̀ ẹ̀.
Allahu akbar.
لا إكراه في الدين. قد الرشد من الغي.
Kò sí à ń jẹ ní ń pa nú ẹ̀sìn. Kò sí à ń jẹ ní ń pa nínú ẹ̀sìn.
Nínú ẹ̀sìn.
قد تبين الرشد من الغي.
Ojú ọ̀nà gidi ó ti là, ó ti fojú hàn.
فمن يكفر بالطاغوت ويؤمن بالله
Ẹni tó bá lóun ò ṣe ìwà tọ́ọ̀gì mọ́, òun ò ṣe wá tààgùtù mọ́,
Anakumullah.
ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى لا انفصام لها.
tó gbọ́ Ọlọ́run bá gbọ́, Okùn tó yí ló dì mú yẹn.
Allahu akbar.
Láǹfi sọ́ọ̀mọ́lá kò lè já.
Allahu akbar.
والله سميع عليم.
Ọba tó ń gbọ́rọ̀ lọ́lọ́run, ọba tó ní mímọ̀ ni.
Allahu akbar.
So bí yẹn ṣe rí nìyẹn.
Anakumullah. Mustaqim.
قال رسول الله صلى الله عليه وسلم: أتدرون أي الإيمان أعجب؟
Ànábì béèrè pé
صلى الله عليه وسلم.
ìmánì wo ló ṣèyàn lè mọ̀ jù?
قالوا: إيمان الملائكة يا رسول الله.
Làwọn sàbí bá ní, àà, ìmánì àwọn màláíkà ni. Àà.
وقال: كيف لا يؤمن الملائكة
Ànábì wa ní báwo làwọn màláíkà ò ṣe ní ìmánì?
وهم عند ربهم؟
Àwọn wà lọ́dọ̀ Ọlọ́run, wọ́n ń gbọ́ Ọlọ́run ó rán wọn níṣẹ́, wọn wà ní ìgbàgbọ́. Ìyẹn ò ń ṣe mọ̀.
قالوا: إذن إيمان الأنبياء.
Àwọn sàbí bá tún ní, à, ìmánì àwọn ànábì ni.
قال: وكيف لا يؤمنون
Ànábì ni, àà, báwo ni wọn ṣe ní ìmánì?
والوحي يتنزل عليهم؟
Wáàyí ń sọ̀kalẹ̀ fún wọn, àwa ni wọ́n ní ìmánì. Ìyẹn kò, ìyẹn ò ṣe èèyàn lè mọ̀.
قالوا: إذن نحن يا رسول الله.
Àwọn àwa sàábé yìí tá a gbà ẹ́ gbọ́ yìí, àwa la ní ó ń ṣe èèyàn lè mọ̀ pé mùmíní ni wá.
نحن الأعجب إيمانا.
Àwa ni ẹ̀yin ó máa ṣe mọ̀ wípé ìmánì wọn yìí Wọ́n gbàgbọ́.
Qala wa kayfa la tu'minun.
Lànàbí ní Àà, báwo lẹ ṣe ní gbàgbọ́?
Wa ana fikum.
Mo ń bẹ láàrin ẹ wá ní gbàgbọ́.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Wa'lamu anna fikum Rasulallah.
Wa'lamu anna fikum Rasulallah.
Rasulallah.
Àyà Kùránì nìyẹn.
Yuti'ukum fi kathirin min al-amr.
So
Qalu fa ayyul khalqi a'jabu imanan.
Ó dáa, rábẹ̀ ń pé kò yé yín.
Kai.
Nínú ẹ̀dá, ta ni ìmánì ẹ ṣe èèyàn lè mọ̀?
Qala Rasulullah sallallahu alayhi wa sallam.
Lànàbí wa ní qawmun, àwọn èèyàn kan, àwọn ọjọ́ kan ni.
Qawmun Ya'tuna min ba'di.
Wọ́n wà lẹ́yìn wọn.
Amanu bi.
Wọ́n ó gbà wọn gbọ́.
Walam yarawni.
Wọ́n sì rí wọn. Nǹkan kan rí tí wọ́n kà.
Wajadu kalaman maktuban fi waraqin.
Wọ́n rí nǹkan tí wọ́n kà nínú tákàdá nípa ànábì sọ báyìí, ànábì mú nǹkan báyìí wá, ó mú nǹkan báyìí, wọ́n wá gbàgbọ́.
Amanu bihi.
Allahu akbar.
Wọ́n wá gbàgbọ́.
Yawaddu ahaduhum law an ra'ani.
Ẹnì kọ̀ọ̀kan nù wọn
An law ra'ani bi nafsihi wa ahlihi wa malihi.
yóò máa Yóò máa gbé, ah, òun bá sì wà ńgbà náà, kóun gba ànábì gbọ́, kóun rówó, kóun ná, kóun ṣe gbogbo ẹ̀.
Allahu
Ajrul wahid minhum bi 50.
Ẹ̀san tí ẹnìkan ó gbà nú wọn déédéé 50 irú èyí tẹ́yìn bá ṣe làwọn ò fi gbẹ̀san kan.
Sallallahu alayhi Sallallahu alayhi wa sallam.
Qalu bi 50 minna am minhum ya Rasulallah.
Wọ́n tó wá bí ànábì pé àkótí iye wa o. Ṣé Percentage yìí pọ̀.
Percentage yìí pọ̀.
Ṣé 50 nu wa ni
Àbínú wọn.
àbínú wọn?
Qala Bal bi 50 minkum.
Ànábì ní rárá o. 50 nu yín, iṣẹ́ tó bá ṣe tó fi gba ládá, ẹyọ kan ẹ̀ làwọn ó ṣe tí wọ́n gba ládá ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Annakum tajiduna ala al-khayri mi'wanan.
Torí ẹ̀ ń rí àrànṣe lórí
Wa hum la yajidun.
Dáadáa.
Dáadáa, àwọn ò sì rí.
Sallallahu alayhi wa sallam.
So, àwa tá a dé nígbẹ̀yìn yìí, tá a rà nẹ́bì,
Sallallahu alayhi wa sallam.
àwọn àfáà wa, àwọn bàbá wa tí wọ́n rà nẹ́bì,
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n kàn bá nǹkan tí wọ́n kọ kalẹ̀ nípa nẹ́bì wí báyìí, wọ́n sì ń tẹ̀lé.
Allah. Wọ́n sì gbàgbọ́.
Wọ́n sì gbàgbọ́. Wọ́n rí Kúránì ni,
Wọ́n gbàgbọ́.
wọ́n sì gbàgbọ́.
Allahu akbar. Ìmánì irú tí wọ́n yẹn ni ó máa ṣèyàn lè mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Sallallahu alayhi wa sallam.
Qala Rasulullah sallallahu alayhi wa sallam.
Ànábì tún sọ wípé
La yadkhulul jannata qattatun.
Olófòófó èèyàn, agbọ́ ìsọ yìí, kò ní wà lìjẹ́nnà.
Sallallahu alayhi wa sallam.
Wa ma'na al-qattat huwa ar-rajulu alladhi yadkhulu bayna an-nas bin-namimati bi niyyati al-ifsad wal-waqi'ati baynahum.
La ilaha illallah. Bẹ́ẹ̀.
Asorun wájú papọ̀ mọ́ tí pàkọ́ kò ní wà lìjẹ́nnà.
Mọ́ tí
Sallallahu alayhi wa sallam.
Irú ẹni yẹn náà, Ànábì fẹ́ jẹ́ ó ṣe ìjírá ni. Kó kúrò níbi discipline, kó bọ́ síbi discipline.
Bẹ́ẹ̀ ni, kò sì ṣe ìjírá. Àkóbọ́ kò ń wá ṣe ìjírá yẹn. Naam.
Sa'ala rajulun hakiman.
Ẹnìkan bi ọ̀jọ̀gbọ́n kan.
Ma agla shay'in yamlikuhu al-insan.
Kí ni nǹkan tó wọ́n jù téèyàn lè ní?
Fa ajabahu al-hakim.
Ó wá dá lóhùn, ọ̀jọ̀gbọ́n yẹn wá dá lóhùn wípé
Al-waqtu.
Àsìkò.
Qala ar-rajulu.
Àsìkò yẹn, ó wò wípé ọ̀dọ́ sì ni wá, a kò tí ì síkú lójú wa. Ó wá bẹ̀rẹ̀ sí hùwà ìwàkíwà.
Pé èjì sì wá ń sáìdì ni.
Èjì sì wà ń sáìdì ẹ̀.
Wa man yaqul inni saghirun asbiru.
Pé ẹni tó bá ń rò pé èmi ọmọ kékeré sì lèmi, màá sì ní sùúrù díẹ̀ sí.
Hatta akhafa Allaha hina akburu.
Ẹ jẹ́ ń dàgbà, tí n bá ti dàgbà, ń bẹ̀rù Ọlọ́run gbà náà.
Fa innahu mughaffalun matmusun.
Irú èèyàn báyẹn.
فإنه قد جره إبليس وقلبه مغفل مطموس وقلبه
Matimusu waqalibu mughaffalu matimusu.
Ọkàn ẹ̀.
فإنه قد جره إبليس.
Ẹ mọ̀ pé àṣetánì ló ń tàn jẹ yẹn.
Sawwala lahu wa amla lahu.
وقلبه مغفل مطموس وقلبه مغفل مطموس.
Matimusu waqalibu mughaffalu.
Ọkàn ẹ̀ àbí làákàyè ó ti fọ́nú fọ́ra. Matmusun láti pé wọ́n ti parẹ́ díẹ̀, kò tí ẹ̀ kò lè ràkọ̀ràkọ̀ ló ń wò.
Ó ń wò ràkọ̀ràkọ̀.
Símọ́lẹ̀ tó lè fi gbòdodo.
Kò sí mọ́lẹ̀ ńbẹ̀.
قال الرجل وكيف يكون أغلى من المال؟
Ah, wọ́n á tún bi ọ̀jọ̀gbọ́n yẹn pé báwo làsìkò ṣe fẹ́ wọ́n ju owó lọ?
فقال الحكيم
Ni ọ̀jọ̀gbọ́n yẹn wá sọ fún mi pé
لأن المال إذا ضاع
ṣòro owó tó bá sọnù
قد يعود.
ó ṣeé ṣe kó padà wá.
أما الوقت
Àmọ́ ọmọdé tó ń pèrè yẹn
Allahu akbar.
إذا مضى فلن يعود أبدا.
tó bá ti lọ, tó bá ti lọ kò tún ní padà.
الحكمة من ذلك
Ọgbọ́n tó wà lára yẹn ni pé
كل شيء يمكن تعويضه إلا العمر.
gbogbo nǹkan lèèyàn lè rí àyípadà ẹ̀,
Allahu akbar.
lèèyàn lè rí ìpa àrọ̀ fún àyàfọ́jọ́ orí.
Bẹ́ẹ̀ni. Allahu
الله أكبر.
Tó bá ti wà lọ́mọ kékeré, tó bá ti lọ ó lọ nìyẹn. Àná bó ṣe lọ mọ́ a lọ́wọ́ nìyẹn. Èní náà nísìn ilẹ̀ tí ń ṣú ó ti ń lọ.
Bẹ́ẹ̀ni sà.
Kò tún ní padà wá mọ́.
Bẹ́ẹ̀ni.
لن يعود.
Kò padà wá mọ́.
قال علي
Wọ́n fi ní alálẹ́ ìta sábà báyà odò ya ọmọ ẹni.
Ọdún yawman fa'ukhbirahu bima al-mashibu
فأخبره بما فعل فأخبره
bima fa'ala al-mashibu.
قال علي بن أبي طالب رضي الله عنه
Sayyidina Ali
Yatawajja.
ó sọ wípé
كن من خمسة على حذر.
nǹkan márùn-ún ni kó dúró lé lórí fún nǹkan márùn-ún.
كن من خمسة على حذر.
Nǹkan márùn-ún yẹn, ṣọ́ra fún nǹkan márùn-ún látàrẹ̀.
من لئيم إذا أكرمته.
Ṣòro máa lè yàn tó bá pọ́n lé kò mọ iyì àpọ́nlé o.
Allahu akbar.
إذا أنت أكرمت الكريم ملكته.
Tó bá pọ́n ẹni tó jẹ́
الكريم
Alápọ̀nlé.
alápọ́nlé èèyàn tó bá pọ́n lé, ó sọ ọ́ dọmọ ọ̀dọ̀.
ملكته. وإن أنت أكرمت اللئيم
Tàlẹ́ matamarada.
Àmọ́ tó bá ti pọ́n lẹ̀ yìí mù, tó bá pọ́n lé, yóò wá gbéraga, yóò wá.
تمرد.
Ọmọ ojú ọ̀rọ̀ lárí.
من لئيم إذا أكرمته وكريم إذا أهنته.
Tó bá ara lápọ́nlé èèyàn, ṣọ́ra
Allahu akbar.
níbi kò yẹpẹrẹ.
وعاقل إذا أحرجته.
Onílàákàyè, ṣọ́ra kó má dọ́gbẹ́ sí lára.
Dọ́gbé sílá.
أكرمكم الله. وأحمق إذا مازحته.
Ṣọ́ra ó mùgọ̀ èèyàn, ṣọ́ra má bá ṣẹ̀fẹ̀.
Yóò sọ di ìjà ni.
وفاجر
Yóò sì fẹ́ ṣẹ̀fẹ̀.
وفاجر إذا مازجته.
Fájìrì, fájìrì,
فاجر.
Náà.
ṣọ́ra má bá ṣẹ̀fẹ̀.
أكرمكم الله. حياكم الله.
Allahu akbar.
Ọ̀rọ̀ Sayyidina Ali ni.
كرم الله وجهه.
Ẹ gbogbo nǹkan tá kà kalẹ̀ yìí,
Ọ̀rọ̀ kíyàn change dimension náà ni.
kéèyàn change dimension ni.
Ó ṣe jíra.
الهجرة من هاجر السوء.
Aha.
Àlékún kẹ́.
Àlékún gẹ̀ fún bàbá Maulana Sheikh Adam. Bismillahi kul huwa Allah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Bàbá Maulana Mudirul Markaz.
ونصره.
Ọlọ́run ò ní gba ọ̀rọ̀ lẹ́nu yín.
آمين.
Kò sì ní gba àṣẹ lọ́wọ́ yín. Albarka ọlá Nabi wa Muhammad.
الله عليه وسلم.
Laqad ja'akum li ilafi ma'wuzatan surat al-ikhlas. Ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufun rahim. Fa in tawallaw faqul hasbiya Allah la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Bismillahir Rahmanir rahim. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق
من شر ما خلق،
ومن شر غاسق إذا وقب، ومن شر النفاثات في العقد، ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس
الذي يوسوس في صدور الناس،
من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ولقد.